Láì tàláì, mo lè bá Kírísítẹ́nì sí. Tí n bá rí Kírísítẹ́nì tó lóun bá mi sọ̀rọ̀ yín sí, ń bá sọ̀rọ̀ ẹ. Ọlọ́run bá ń gbọ́. Tí ó wà bí program mi, tí ó jókòó lẹ̀, ó pé mi jẹ́ yín yìí lọ. Tó bá pé bàbá ẹ̀ ló bá bí ẹ, tó dẹ̀ jẹ́ ọmọ ọkọ, tó ń ṣe ọmọ àlè, tó yẹ kí bàbá ẹ̀ ló bí ẹ dáadáa, tó sì gbà pé ó tó bó ti ń pèrè ẹ̀ ọ̀fà, bó ti ń pèrè rẹ̀ jẹ́ lóòótọ́, wọ́n náṣẹ́ bá ṣe rí ẹ. Ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ jà nìyẹn, a ṣẹ̀ṣẹ̀ wá gbà pé akíní ẹ nìyẹn, bọ̀ ó wà lẹ́yìn kámẹ́rà, ó ń jánu, ó ń sẹ́nu tí n bá mú ẹ, tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ. Kéèyàn bá Kírísítẹ́nì ṣe, wàláì, ó dájú yín lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ̀tẹ̀ ajẹ́ mùsùlùmí náà nísìn, ṣe é fàyè lẹ̀, ṣe é fojúlẹ̀ kẹta gba yín sí sójú yín wà ńlẹ̀. Ṣe bí ìpìlẹ̀ wọn ń bú àwọn bàbá wa, ìpìlẹ̀ ṣe fún wọn, èébú àrífín, ẹni tí bá ń rí ọba yàn fín, èyàn àti ìjọsọ̀ rẹ. Kéèyàn bá Kírísítẹ́nì ọ̀hún gan sí tẹ́ wíwùn, ó pé ju kéèyàn bá yẹn gan sí lọ. Wàláì tàláì, ẹ jẹ́ kí Kírísítẹ́nì ó mi, kí oníṣẹ̀ṣe mi, kẹ́nìbọ̀dì ṣe ti tiẹ̀. Ẹ jẹ́ kẹ́nìbọ̀dì ṣe ti tiẹ̀. Àwa ń píríṣì, àwọn sọ pé ẹ abẹ́ káwọn Kírísítẹ́nì like wa ni. Bí n bo náà wà, bó làwọn Kírísítẹ́nì ń gan wà tó fi like wa. Èmi ṣe àfáà tí ò lè jà o, èmi lè jà, èmi máa ń jà. Tẹ́ ẹ bá rí mi bí tí mo bá ti ń jà, ẹ máa ń rí mi pé àbẹ́ ẹ̀ ní like mi mọ́ o. Ó bá sì like mi mọ́, don't like me again. That is my hobby. I can't hide my feelings, I can't hide my attitude. Ẹ rí táwọn èèyàn ti láyà ti bú Ọlọ́run tán ní kò Ọlọ́run tí yín náà kò ní dá fún sọfúnra làásì. Àwọn èèyàn ń bú ànábì, wọ́n yẹ̀yẹ́ ànábì Muhammad sallam lórí nẹ́ẹ̀tì. Ẹ̀ẹ́dẹ̀ fi ṣètìpa, ẹ̀yin lẹ́sìn kọ́ọ̀sì ẹ̀, ẹ̀yin lẹ́dẹ̀ kọ́ọ̀sì ẹ̀. Tẹ́tẹ́ kọ́ máa láyà sànábì, tẹ́tẹ́ kọ́ máa láyà sọlọ́run. Ìtì ń dùn ẹ̀mí nìyẹn ẹ pé àwọn bíbù yìí náà ń wọ́n sáà gbé ẹnu wọn lọlé alágbàfọ̀, ń wọ́n gbẹ́nu wọn lọlé alágbàfọ̀. Ẹ̀ ń wí tiyín sà, àwọn náà fẹ́ wí tiwọn. Gbogbo yín tẹ́ ń kúrẹ́ aláìsùn náà, àwọn díẹ̀ nínú ní wọná. Ẹ wá ṣẹ́ṣe, ẹ má bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ mọ́, ẹ wá iṣẹ́ ṣe. Èyí tèmi ń sọ nìyẹn. Correction fàjà, correction kò fa ìjà, but ẹ̀yin kì í ṣe pé ẹ̀mí yín, ẹ̀mí correction kọ́ lẹ ní, ẹ̀mí àrífín, ẹ̀mí ìgbéraga. A fẹ́ pe ẹni tó tóbi lẹ́ni tó kéré. Ẹ ti rí gbogbo ẹni tẹ́ fẹ́ sọ̀rọ̀ sí yẹn pé ẹni yẹn jù yín lọ, ẹ wá fẹ́ yẹpẹrẹ ẹ̀. Ṣé ẹni tẹ́ bá wá yẹpẹrẹ, ṣé yóò gbọ́n tẹ́ ń sọ ni? Kò possible now. Àgbẹ̀yìn gbogbo àwọn àlá kéwú, kò possible. Èmi ó wà nínú hobby tèmi tí even tí n bá ṣe nǹkan tí èmi gan ni pé kí ní ìkú díẹ̀ káàtó tí mo wá tó yẹ kí mo mọ̀ ṣe ni, tó bá correct mi lọ́nà tí nígbàgbọ́, máa tún tún ètò tó tún burú jù báwọn lọ, máa tún tún ṣe. Bẹ́ẹ̀ ni, máa tún ṣe tó burú ju ètò òkè ó burú, máa tún ṣe. Bẹ́ẹ̀ ni, wọ́n wà ní kó wa lọ mọ́lọ́pàá rẹ̀ wá tí kó wa mú mi, màá ṣe èyí tó ju ẹ gbọ́ mi èyí yẹn, màá ṣe èyí tó rò pé mo ṣe òun, èyí tó jù lọ màá tún ṣe. Màá fẹ́ fi price yẹ pé who are you, come and fight me. Àwọn àjọ tú sínú kòkò gan, sínú odó, àwọn àtú sínú ẹ̀ yàlàyàlà bèlèntàsí. Ẹni tó òun náà ka tíra tó gbà pé tóun wí òun ló right, tẹ́kí làákàyè rẹ̀ náà ló fi ka tíra. Tó bá fẹ́ tún rú ẹni yẹn ṣe, kìí ṣe òṣùlùbù takir pé káyẹ̀yẹ́ ẹni, káfíní sẹ̀sìn, kámú ní yẹ̀yẹ́ kọ́ ló fi tún ẹni yẹn ṣe. Wàláì, gbogbo yín tẹ́ ń kúrẹ́ aláìsùn náà, àwọn díẹ̀ nínú ní wọná, wàláì làzim. Kódà mo bìlífù Ọlọ́run pé ẹ kọ́kọ́ lọ jìyà kẹ́ tó rí kẹ́ Ọlọ́run, torí ọ̀nà tẹ́ máa ń gbà báyàn sọ̀rọ̀ ẹ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ kẹ́ ẹ ti fà gan, tẹ́ ẹ ti fà wọnú ìlànà ẹ̀sìn dáadáa, gbogbo yín ẹ dà wọ́n nù ni. Kò sẹ́ni tí ò ní jìyà nù yín, illa qalilun minkum qalilun, wallahi tallahi. Àwọn díẹ̀ nù yín nìkan ní Ọlọ́run fojú àánú wò, bí irú àwọn ṣe múra nìyí. Astaghfirullah alazim. Ẹ ti dá àwọn èèyàn nu gan. Tẹ́ bá rí àwọn call tí mo gbà, tẹ́ bá rí àwọn call tí mo gbà, àwọn call tí mo gbà, mo record àwọn call gan. Ẹlòmíì ò ní kí n máa record àwọn kalẹ̀ pé torí àwọn bíbù yìí gan làwọn fi kó ònú ẹ̀sìn. Mo fi Al-Qur'ani búra, má dẹ̀ play ẹ̀ fún yín.
Ṣé o ha, kí ló dé? Mùsùlùmí làwọn, mùsùlùmí ni àwọn. Báwọn ṣe wà yìí, àwọn ò kírun mọ́, àwọn ò lọ ṣọ́ọ̀ṣì, àwọn ò sì ṣẹ̀ṣẹ̀. Àwọn òkè, kí ló dé? Sẹ́sìn ilé tó bá yìí ní nǹkan kan táwọn pípọ̀ yẹn sọ fún mi. Call tí mo gbà tó tó bí irú tí mo sọ yìí yóò tó 6. Gbogbo ẹ̀ mo sì record, gbogbo ẹ̀ máa play fún yín. Láwọn èèyàn tó ń bínú pé kí ló dé, níjọ́ tẹ́ ti grow, tẹ́ ti dàgbà, tẹ́ ti wọnú ayé wá, ti ba ẹ̀sìn jẹ́, làwọn èèyàn ti ń fi ojú wo ẹ̀sìn níwò jàgídíjàgan. Woman kan, Christian ni, ẹ̀yìn èèyàn, máa post fídíò yẹn. Christian ni woman yẹn. Woman yẹn lọ gbá research Islam, òyìnbó ló sọ. Tí n bá tún post ẹ̀ tán, èyí tẹ́ ẹ mọ̀ òyìnbó dáadáa, àwọn ò mọ̀ rárá, ẹ máa gbọ́n tí woman yẹn ń sọ. Woman yẹn ní pé, woman yẹn ń sọ̀rọ̀ nípa Islam pé Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan. Christian ni o, ó là kí woman yẹn ti gbà Islam ni. Ó ní kì í ṣẹ̀sìn jàgídíjàgan o. Ó ní àwọn kan náà jẹ́ kó náà sọ di ẹ̀sìn jàgídíjàgan lójú àwọn èèyàn. Àwọn tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ pààyàn, wọ́n ní Allahu Akbar, Allahu Akbar, bú Allahu Akbar, bú Allahu Akbar, wọ́n máa lé bọ́ǹbù, Allahu Akbar, wọ́n máa yìnbọn, Allahu Akbar, wọ́n máa post fídíò yẹn kẹ́rì. Ẹ̀yin lẹ gbé fọ́tò míì sójú àwọn èèyàn, lẹ gbé fọ́tò míì sọ́kàn àwọn èèyàn nípa Islam. Islam, àwọn èèyàn ò fi ọkàn eléyìí rò tẹ̀tẹ̀lẹ̀. Gbogbo bí wọ́n ti ń pààyàn láyé, tán gbébọn lọ́wọ́ gbáù láìláìláì, àbí kán dúnyàn láàyè, kán dùn láàyè pẹ̀lú ọ̀bẹ, kán ní láìláìláì, gbólóhùn yẹn ní wọ́n máa wí tí wọ́n fi dúnyàn. Irú ẹ̀ lẹ́yìn yìí náà ń ṣe, irú ẹ̀ lẹ́yìn yìí náà ń ṣe. Ẹ̀yin lẹ gbé Islam sọ́kà àwọn èèyàn bíi ẹ̀sìn ọ̀dájú, bíi ẹ̀sìn àrífín, bíi ẹ̀sìn àdàlúrú. Ṣé bẹ́ẹ̀ fẹ́ correct àwọn èèyàn ni? Sódìjà ni correction ò dìjà. Ó dà àwọn ọmọ yín nílé, àwọn ìyàwó yín nílé, ṣé gbà tí ẹ bá correct wọn, ṣé ẹ̀ ń gbé wọn wá sórí Facebook ni? Káàtì ẹ fẹ́ sọ̀rọ̀ lórí Facebook pé ẹ fẹ́ correct ẹnìkan, ẹ fẹ́ mú kíní kan wá fún aláǹfààní, kò di báyẹn, kò di báyẹn. Ẹnìkan ní káwọn àwọn Christian lè máa like wa ni. Tọ́ bá like wa, kí ni wọ́n á fún wa? Sọ́fẹ́ sọ́wọ́n olówó ni? Tọ́ bá like, kí ni tàwa àti wọn? Tọ́ bá like wa, kí ni ṣé wọ́n á fún wa lówó ni? Àbí ta ni Christian wo la rí nísìn tó wá like wa? Àbí wo la rí nísìn tó wá sọ pé àfáà yà gba jíìpù mẹ́ta yìí? Àwa ń sọ títí wa ní ipe because ó ti sú wa. Àwọn èèyàn ń bú Ọlọ́run, àwọn èèyàn láyà. Ẹ̀yin èèyàn sẹ́ẹ̀ rí kinní yẹn ni. Ẹ lọ wò, ẹ lọ wò lórí net, ẹ rí táwọn èèyàn ti láyà ti bú Ọlọ́run tán ní Ọlọ́run tí yín náà kò ní dá fún sọfúnra làásì. Àwọn èèyàn ń bú ànábì, wọ́n yẹ̀yẹ́ ànábì Muhammad sallam lórí net. Ẹ̀ dẹ̀ fi ṣètìpa, ẹ̀yin lẹ́sìn kọ́ọ̀sì ẹ̀, ẹ̀yin lẹ́dẹ̀ kọ́ọ̀sì ẹ̀. Tẹ́tẹ́ kọ́ máa láyà sànábì, tẹ́tẹ́ kọ́ máa láyà sọlọ́run. Ìtì ń dùn ẹ̀mí nìyẹn ẹ pé àwọn bíbù yìí náà ń wọ́n sáà gbé ẹnu wọn lọlé alágbàfọ̀, ń wọ́n gbẹ́nu wọn lọlé alágbàfọ̀. Ẹ̀ ń wí tiyín sàn, àwọn náà fẹ́ wí tiwọn. Mi ò ní kéèyàn má sọ̀rọ̀ títí ẹ̀ sọ̀rọ̀, àwa náà sọ ni wọ́n náà sọ tiẹ̀ bọ̀. Kò dìgbà tẹ́ bá abuse yàn, tẹ́ bá yẹ̀yẹ́ yàn ká tó di pé wọ́n gbà pé ń sọ̀rọ̀. Wọ́n tó bá abuse mi lẹ́yìn mi, ó lè já. Ìwọ́n tó bá gbà pé bàbá ẹ̀ ló bí ẹ, mo tún tún sọ, tó bá pé bàbá ẹ̀ ló bá bí ẹ, jẹ́ ká mọ bá ṣe pàdé ara wa, because kì í ṣe pé o fẹ́ ṣàtúnṣe, o fẹ́ jà nìyẹn. Ẹ bá dẹ̀ fẹ́ jà, kò yẹ kó máa dúró níwájú kámẹ́rà báyìí. Kámẹ́rà kan náà fi máa ń jà. Ẹni tí bá ń jà níbi kámẹ́rà, ọ̀lẹ ni. Ọ̀lẹ kò lè jà, kámúlánsà ló lè ké. Ọ̀lẹ kò lè jà, kámúlánsà ló lè ké. Tàwọn nǹkan gbà tí àwọn kéékèèké. Tó bá pé bàbá ẹ̀ ló bá bí ẹ, tó dẹ̀ jẹ́ ọmọ ọkọ, tó ń ṣe ọmọ àlè, tó yẹ kí bàbá ẹ̀ ló bí ẹ dáadáa, tó sì gbà pé ó tó bó ti ń pèrè ẹ̀ ọ̀fà, bó ti ń pèrè rẹ̀ jẹ́ lóòótọ́, wọ́n náṣẹ́ bá ṣe rí ẹ. Ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ jà nìyẹn, àṣẹ̀ṣẹ̀ wá gbà pé akíní ẹ nìyẹn. Bọ̀ ó wà lẹ́yìn kámẹ́rà, ó ń jánu, ó ń sẹ́nu. Tí n bá mú ẹ, tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ. Èmi ṣe àfáà tí ò lè jà o, èmi lè jà.
Èmi máa ń jà. Tẹ́ ẹ bá rí mi bí tí mo bá ti ń jà, ẹ máa ń rí mi pé àbẹ́ ẹ̀ ní like mi mọ́ o. Ó bá sì like mi mọ́, don't like me again. That is my hobby. I can't hide my feelings. I can't hide my attitude. Ìwà tèmi nìyẹn. Tí èèyàn bá bá mi fà á, tí n bá mú báyìí, o máa ìjọ yẹn ló máa o máa regret. Ká tó rí mi nílé ìfọyẹ́ ọlọ́pàá, wàá jẹ ìyà gidigidi. Wọ́n ṣẹ̀ wá kó ogun àwọn ọlọ́pàá gbà yẹn hẹ́n, wàá ti wá mọ̀ ọ̀gá gbà yẹn pé ìgboro lọ̀gá wà. Portable bó ṣe na sáàsì, wọ́n tún ní wọ́n ní kí Portable tún wá tún jàjà. Wọ́n ní à Portable má lọ mọ́ o, à wọ́n lọ mọ́ o, wọ́n fò ká nà ọ́ o. Má lọ mọ́ o, o ti ja eléyìí, o ti gbé kọ́ọ̀pù lọ o. Kí ló dé? Ẹ jẹ́ kí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òun ni pé ẹ jẹ́ kí Kírísítẹ́nì ó mi, kí oníṣẹ̀ṣe mi, kẹ́nìbọ̀dì ṣe ti tiẹ̀. Ẹ jẹ́ kẹ́nìbọ̀dì ṣe ti tiẹ̀. Àwa ń píríṣì, àwọn sọ pé ẹ abẹ́ káwọn Kírísítẹ́nì like wa ni. Bí n bo náà wà, bó làwọn Kírísítẹ́nì ń gan wà tó fi like wa sáà mọ́ra ni. Níbo gẹ́gẹ́ náà wà tó fi like wa? Níbo náà wà tó fi like wa? Kéèyàn bá Kírísítẹ́nì ṣe, wàláì ó dájú yín lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ̀tẹ̀ ajẹ́ mùsùlùmí náà nísìn, ṣe é fàyè lẹ̀, ṣe é fojúlẹ̀ kan tá gba yín sí sójú yín wà ńlẹ̀. Ṣe bí ìpìlẹ̀ wọn ń bú àwọn bàbá wa, ìpìlẹ̀ ṣe fún wọn èébú àrífín. Ẹni tí bá ń rí ọba yàn fín, èyàn àti ìjọsọ̀ rẹ. Kéèyàn bá Kírísítẹ́nì ọ̀hún gan sí tẹ́ wíwùn, ó pé ju kéèyàn bá yẹn gan sí lọ. Wàláì tàláì, ẹni tán lè jẹun rẹ̀ sáà lè bá a ṣe ni. Ànábì bá wọn ṣe ni. Ànábì ṣé kò bá wọn Kírísítẹ́nì ṣe? Ṣé kò bá wọn Kírísítẹ́nì ṣe? Sànàbí ò bá wọn Kírísítẹ́nì ṣe? Ṣé kò bá wọn ṣe? Ó tún fi ààyè kanlẹ̀ fún wọn, wọ́n jáde mọ́sálásí fún wọn pé ẹ̀sìn dáwà ń bẹ̀. Sáà lè bá Kírísítẹ́nì ṣe ni? Sáà lè bá wọn ṣe? Èyí ò náà ya àtàmẹ́ǹtì dé. Sáà lè bá Kírísítẹ́nì ṣe? Kéèyàn bá Kírísítẹ́nì ṣe ó pé ju ẹ̀yin alùsùnà yìí lọ. Kí n lámọ́lẹ̀ ẹ̀yin alùsùnà kan, kì í ṣe àwọn gbogbo yín o, àwọn míì yàtọ̀ nù yín o, bí àwọn ṣe Imran, àfáwà jígini, àwọn afẹ́sà òkè, àwọn míì, àwọn báwọn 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 báwọn. So àwọn kan wà báwọn tó pé èèyàn rí làwọn. Ẹ̀yin kan ẹ ti mara yín, àṣàbù lè ẹ̀yin àṣàbù ṣìmọ́lì, ẹ̀yin tẹ́ ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Wàláì tàláì, mo lè bá Kírísítẹ́nì ṣe. Tí n bá rí Kírísítẹ́nì tó lóun bá mi sọ̀rọ̀ nísìnyí, ń bá sọ̀rọ̀ ẹ́, Ọlọ́run bá ń gbọ́, tí ó wà bí program mi, tí ó jókòó lẹ̀, ó pé mi jẹ́ yín yìí lọ. Téèyàn bá wá rí Kírísítẹ́nì tí yóò bá ṣe, kéèyàn sì máa mú ajá kiri, ajá ó pé kìtìkì kéèyàn mú kiri, kéèyàn lọ jẹ kọ́ sọ, kéèyàn máa gbéga ajá nì, bí ajá ò ti dáa tó, kó máa tẹ̀lé yẹn lẹ́yìn káàkiri. Torí ajá ṣe fi ṣọdẹ, ó ṣe fi ṣọdẹ, sẹ́yìn náà fi ṣọdẹ, ká má jẹ́ ló wí. Wàhúdù ìlàlì mímú ìzọ́líkùn àǹfààhùn húdù ìlàlì, igi ìtayín, kéèyàn tún wá bá igi ìtayín ṣe, igi ìtayín, igi ìtayín ó láǹfààní jọ ẹ̀yìn lọ, torí ẹ dájú, ẹ tún láhùn, ẹ láhùn gan, ẹ tọrẹ níbi àìtọrẹ òun náà ní gbogbo nǹkan tẹ́ máa ń ṣeun. Ẹ lẹ ní sòkú, ẹ ní sàdá fòkú, ẹ ní sàdá fànàbì, ànàbì gangan mọ́sá sàdá fànàbì. Mo tún gbọ́ lẹ́nu ẹnìkan lónìí, mi ò gbọ́ yẹn rí, ẹnìkan ló pèlè rẹ̀ fún mi pé ká mọ́sá sàdá fànàbì. Mi ní ó dá nísìnyí, àwa tá a jẹ oúnjẹ Kírísímàsì àtẹ̀yìn tẹ́ ẹ ní ká mọ́sá sàdá fànàbì nísìnyí, ta ló lẹ́sẹ̀?
Ní ànábì tí Ọlọ́run ní yá ayọ́ ẹ̀sìn náà àmàlú sallu alayhi wa sallimu taslima, tọ́lọ̀ ní inna Allaha, èmi Ọlọ́run, wà màláíkàtà wà àtàwọn màláíkà mi, yusalluna ala nabiyyi, àwọn méjèèjì à ń sàṣàfà nàbì Muhammad. Ó wá ní yá ayyuhal ladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́, sallu alayhi, ẹ máa sàlátù fún o. Ká sì gbọ́ lẹ́nu ẹnìkan tó sọ kálù súná lòun kó ní ẹ máa sàlátù fún ànábì mọ́. Ah, gbogbo àwọn pátápátá, Ọlọ́run níjà ṣiṣẹ́. La hawla wala quwwata illa billah. Subhana rabbika jàre.